Bá ti fẹ́ràn ọmọ Tinubu, tó fẹ́ràn Tinubu, ó fẹ́ lápàtẹ́sán. Kápẹ́ bá fẹ́ràn Tinubu dì sí yóò ó wá wo social media, ó fẹ́ lápàtẹ́sán. Àti adarí o, àtòṣìṣẹ́ o, àtàràlú o, irú kan ní ẹ. Ìyàtọ̀ ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí, àwa la fọwọ́ ara wa fà á o.
Grand Mufti ilẹ̀ Yorùbá náà ti sọ̀rọ̀ sókè o. Kò sẹ́ni tọ́rọ̀ yóò sú o, kò sẹ́ni tọ́rọ̀ yóò kàn o. Grand Mufti sọ̀rọ̀, ó fohùn ránṣẹ́ sí àwọn political party àti APC àti PDP. Kí náà sọ fún wọn? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé kò sí opposition mọ́? Láyé àtijọ́, opposition máa ń wà sí political party tó bá ń rule. Irú bí APC ṣe wà lórí ipò ńsìn, PDP á máa takò, àmọ́ ẹ rí i pé gbogbo ẹ̀ kàn dákẹ́ lọ náà ni. Ẹ bàbá yìí wá sọ nǹkan kan nípa APC àti PDP pẹ̀lú ìjọba Tinubu tó ti wá fa ọ̀wọ́n gógó nǹkan fún tolórí tẹlẹ́mù. Ẹ rí i pé kò sẹ́ni tí ọ̀wọ́n gógó yóò affect. Grand Mufti wá wò ó pé ààrẹ Tinubu ò mà tí ì lo ọdún 8 tí gbogbo nǹkan ti wọ́n tó yìí, tó ti di pé gbogbo nǹkan wọ́n rẹpẹtẹ. Kí ni ká ṣe lórí ọ̀rọ̀ corruption tó ń bá Nàìjíríà jà? Grand Mufti sọ àwọn ohun tó ṣẹlẹ̀ tí Nàìjíríà fi bàjẹ́ tó yìí. Kí ló yẹ kí ìjọba ṣe? Kí ló yẹ kí gbogbo ọmọ Nàìjíríà ṣe sọ́rọ̀ ọ̀wọ́n gógó yìí? Ìdánwò tó dé bá Nàìjíríà yìí, ta ló fà á? Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Grand Mufti ilẹ̀ Yorùbá. Ẹ já gbọ́ ohun tó sọ wípé ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà ṣe pátápátá lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó nǹkan tó ń lọ nílùú.
Gbogbo ìlú ti bàjẹ́ báyìí o. Kí ló dé? Opposition àti ruling, opposition party àti ruling party, nǹkan kan náà là méjèèjì. Ìrùn bí ìwà mi yẹn, kò sí PDP mọ́, kò sí APC mọ́. Ìkànnì wọn lọ́yẹ kọjọ́ position kíkọ́ máa jẹ́ kí ni o, ruling party. In Nigeria politics today, politics is one. Nigeria politics today, everything is one. Kò sí progressive mọ́, progressive ló kù. Wọ́n máa sọ pé àwọn progressive tó wíwọ̀n, àwọn nǹkan rí tó ti bá gbà lọ, ó sì ń bẹ lára àwọn gbà náà. Bóyá Awólọ́wọ̀ ṣe jẹ́ Christian tó, ọmọlúwàbí tí ń bẹ lára àwọn bàbá wa, ìwọ̀nba tí ń bẹ lára rẹ̀ Lọ́jọ́ aṣọ kó sí dáadáa fún wa.
Nàìjíríà yìí lágbára o. Ta ló máa bá
Kí lọmọlúwàbí òun náà ní kí òun nífẹ̀ẹ́ aráàlú ẹ̀ àti fẹ́ mẹ̀kúnnù. Torí ọ̀bà jẹ́ yìí kò lè ṣe ẹ̀kọ́ lọ́fẹ̀ẹ́. Kì í ṣe pé àwọn Awólọ́wọ̀ tó ń wíwùn, kì í ṣe pé àwọn náà ò ní tiẹ̀ o, wọ́n ní tiẹ̀ tó worst gan. Kódà kì í ṣe pé àwọn náà ò jíwó Nàìjíríà, ṣùgbọ́n progressive tó ń pè wọ́n ó ní wípé wọ́n like kí dáadáa ó máa ṣẹlẹ̀, ìdàgbàsókè, wọ́n like mẹ̀kúnnù, wọ́n like ìlú, wọ́n like kí wọ́n máa gbé nǹkan tuntun tuntun wá tó lè máa jẹ́ kí ara máa dẹ aráàlú wọn. Ebi bóun náà ṣe wà wọn, owó kan bẹ tó ń gbà lójú ayé rẹ̀, ìfẹ́ sọ́tán, ó sì tún ń gbà á di ìsìn lẹ́yìn ikú rẹ̀, fámìlì rẹ̀ ń gbà lọ, tí òyò ti dúró. Bọ́bá sọ tó ṣe wà wọn, owó kan bẹ tí ń gbà lórí wa, ó sì ń gbà di ìsìn, tó náà bá kú tán, wọ́n máa bá gbà lọ́nu fámìlì wọn. Wọ́n sọ Nàìjíríà di dúkìá ara wọn ni. Ṣùgbọ́n bó ṣe wulẹ̀ kò rí irú àwọn Awólọ́wọ̀ tí wọ́n ti ẹ̀ yàtọ̀ díẹ̀. Tí aláàtí bẹ̀rẹ̀ ìsìn, ẹ jẹ́ ń fún yín ní ọ̀rọ̀ kan. Gbogbo tẹ́rí má wo social media ni, tó bá ti fẹ́ràn ọmọ Tinubu, tó fẹ́ràn Tinubu, ó fẹ́ lápàtẹ́sán. Kápẹ́ bá fẹ́ràn Tinubu dì sí yóò ó wá wo social media, ó fẹ́ lápàtẹ́sán. Ọba nípa bóyá bọ̀dá rẹ̀ ní Tinubu, pàdé rẹ̀ ní Tinubu, ntí Tinubu bù ọ́ rí tó bù ọ́ rí, ọ̀dẹ̀ tó ń jẹ lọ́pọlọ rẹ̀. Ó wá sí social media, ó wá wo báwọn èèyàn ṣe ń ròyìn Tinubu.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí lágbára o. Ta ló máa bá wa ṣe?
Kápẹ́ Tinubu gan bá rí àpàtẹ́sán tí mo ní ìwò ní òní ọ̀kọ́ ni.
Ta ló máa bá wa mú corruption kúrò Nàìjíríà? Báwo ló ṣe máa dáa?
Pẹ̀lú àwọn èèyàn èpè wọ́n ń sẹ́ níṣẹ́ ni wọ́n ń sọ̀rọ̀ bí ìgbà yípa náà kọ́ ni ẹ́ dìbò. Kí ló yẹ kọ́ ọ̀yẹ̀ ara ní àwọn èèyàn ni.
Gbogbo bá ṣe máa sọ pára ni wá tó, àtàyé ológun o, àtàyé alágbádá o, kò tí ì sígbà tó burú tó yìí. Kò sí ìgbà tó burú tó eléyìí. Sẹ́yìn mọ̀ wípé Buhari gan a sì retí ẹ̀ ọdún 4, a tó àwọ ọdún 4 kejì. Gbogbo ọdún mẹ́jọ ìjọ rẹ̀ la sọ pé intan rà ní 150 láyé Jonathan, ó di 450 àbí ó di 300 times two láàrin ọdún 8. Bàbá èyí kèé lọ́dún kan tó ti di times five. Owó tá a fi ń ra abọ́, owó tá a fi ń ra àpò gààrí la fi ń ra bọ́. Ẹ gbọ́dọ̀ mi yé, gbogbo nǹkan wá wọ́n, gbogbo nǹkan lé. Sẹ́rí ìtọ́jọ bá wa yìí, ìpele kan tó burú jù nínú ìpele márùn-ún àdánwò tí ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìsinmi, tó yẹ pé ẹyọ kan yìí ló kó wa pọ̀. Ẹ gbọ́ mi yé, ẹyọ kan yìí ọjọ́ kó gbogbo wa pọ̀ ni ládàáwò tí ń bẹ́ńlẹ̀. Òun náà ni àdánwò repercussion corruption. Tá a bá ti pa corruption, corruption sí tá àti kíni àti pa wá. Wọ́n fight corruption, corruption wá fight wọn. Hada huwa al-fasad tí Kùránì ń sọ wípé tẹ́ ẹ̀ bá ti lè challenge àwọn tí ń ṣe fasad, ẹ̀ challenge wọn, gbogbo òlù ni ó bàjẹ́, gbogbo òlù ni ó sì kíni ni ó bàjẹ́. Fasad tá a wí, tí wọ́n bá mú àáfà tí wọ́n ní wọ́n borí òkú lọ́wọ́ rẹ̀, wọ́n mú pásítọ̀ náà, bẹ́ẹ̀ náà wọ́n mú babaláwo.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí lágbára o.
Ṣé corruption ti ń bẹ ní Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá yìí?
Ta ló máa bá wa ṣe é? Ta ló máa bá wa mú corruption kúrò Nàìjíríà?
Bí wọ́n bá ní àwọn bá kó àwọn olè kan bẹ́ẹ̀ ṣe ń bá Gabriel bẹ́ẹ̀, tẹ́ ń bá Samuel bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà lẹ́yìn bá Fatai bẹ́ẹ̀.
Báwo ló ṣe máa dáa?
Kọjọ́jú ní ìsìn kò ṣe fi ṣe wá ṣe géèsì ẹlẹ́sìn kan kí wọ́n sọ pé ẹ̀yin Christian yẹn lẹ̀ ń wúrí òkú à, wọ́n lọ bọ́ wá fídíò àfáà tó náà wú o. Wọ́n sọ pé àwọn ẹlẹ́bọ ni wọ́n ń wúrí òkú, wọ́n wà pásítọ̀ tó náà ṣe kí ni, gbogbo wàlájọ bàjẹ́. Sọ́mọ̀ tó wá ṣe gbogbo alájọ bàjẹ́, ṣe tó wá rí bàjẹ́ òun, àárín àwọn mẹ́ta ló wà. Ìbàjẹ́ tí wọ́n sì máa ń fáìtì àárín ẹnìkan ní tí máa ń wà láà máa fi kánú méjì tó kù, á máa fi fáìtì ẹ̀. Tí àwọn adarí tí wọ́n bá bàjẹ́, àwọn òṣìṣẹ́ lọ́yẹ̀ wọ́n fáìtì wọn. Tí àwọn òṣìṣẹ́ bá fáìtì wọn, aráàlú ó sì kẹ́ni yọ fáìtì wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta là ń jẹ́ Nàìjíríà, àwọn adarí wa àtàwọn tí wọ́n handle iṣẹ́. Torí ní ìsìn gbogbo àwọn ní ìsìn à ń kọjá lójú títì, àwọn kan ló mójútó títì, à ń taná, àwọn kan ló mójútó ná, ẹ̀kọ́ ọmọ lọ sùkú, àwọn kan ló mójútó àwọn òṣìṣẹ́ nù. Ṣùgbọ́n àwọn kan náà ń give order, làwọn tó pawó lọ́pàwó lé lọ́wọ́, làwọn tó ń gba salary lọ gba salary lọ́wọ́ kíni o, lọ́wọ́ wọn. Àwọn ni wọ́n sábà máa ń bàjẹ́.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí lágbára o.
Tó sì bàjẹ́, òṣìṣẹ́ òní járàlú ọmọ tí ó fi kíni tí ó fi tún ṣe.
Ta ló máa bá wa ṣe é? Ta ló máa bá wa mú corruption kúrò Nàìjíríà? Báwo ló ṣe máa dáa?
Táràlú bá wá mọ̀, aráàlú ọwà yọ wọn, yọ wà fẹ́ lómi ṣe. Ṣùgbọ́n sẹ́yìn Nàìjíríà, àti adarí o, àtòṣìṣẹ́ o, àtàráàlú o, irú kan ní á. Ìyàtọ̀ ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí, àwa la fọwọ́ ara wa fà á o. Òdodo ọ̀rọ̀ ni o. Ọkàn jẹ́ wípé alẹ́ tọ̀ bá a ṣe ń pariwo mọ́ wọn, tọ́ra wọn ni wọ́n gbọ́dọ̀ gbégbèsè. Corruption tó wọ́n hàn lára tí a náà, kò sẹ́ni ó lè correct ẹ̀ ju gọ́ọ̀mẹ̀ntì lọ. Ètò hàn lára òṣìṣẹ́ tí ń bá gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́, kò sẹ́ni ó lè correct ẹ̀ náà ju gọ́ọ̀mẹ̀ntì lọ. But today, gọ́ọ̀mẹ̀ntì yẹn gẹ́gẹ́ ọ̀gá corrupt.
Tó ẹ̀yin èèyàn wa, òun nìyẹn o. Ẹ gbọ́, kí ni solution sọ̀rọ̀ bí nǹkan ṣe wọ́n pẹ̀lú gbogbo wàhálà tó dé bá Nàìjíríà yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.